أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. نصلي ونسلم على حبيبنا رسولنا وقدوتنا مولانا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. Congratulations to Governor Ademola Adeleke. Congratulations. Mo kí yín kú oríire, ẹ kú oríire púpọ̀. A gbọ́dọ̀ kí yín. Tọ́lọ́run bá ṣoore fún yàn, ọpẹ́ ló yẹ kó tó ń kó dá. Ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Àsìkò tó oore bá ń gbóná fẹlifẹli lọ́wọ́ èèyàn, àsìkò yẹn inú yóò máa dùn gan, inú yóò máa dùn gan, inú yóò máa dùn gan. Ó lè sọ̀rọ̀ tọ̀rọ̀ yẹn, ìdùnnú yóò jẹ́ kó sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn lè dá gan, ọ̀rọ̀ yẹn náà sì lè bàjẹ́ púpọ̀. Ìdùnnú kò sí nǹkan tí ó lè sọ yẹn dá. Ìdùnnú lè mú yẹn sọ̀rọ̀ tínú tí àwọn èèyàn tó ń gbà á, irú kí ló sọ yìí. Ìdùnnú ó lè mú yẹn sọ̀rọ̀ táwọn èèyàn sọ pé ah, irú kí lẹ́ni wá, kí ló wá wí yìí. Ìdùnnú lè mú yẹn sọ bẹ́ẹ̀, ó lè mú yẹn sọ̀rọ̀ sọ. Ìdùnnú sì lè, ó lè mú yẹn, kódà ó lè mú yẹn ṣàdéhùn tó yẹn ò lè síkà láéláé. So mo fẹ́ tètè bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún yín púpọ̀. Davido, ọmọ mi dáadáa, Ọlọ́run ṣàlékún orí rẹ̀ sí i. Davido, eléríire ọmọ, mo kí ọ, òkú àdó ti bàbá rẹ̀, òkú àdó ti bàbá rẹ̀. Bó o ṣe ráyè tó, o sì tún fàyè lẹ̀, fàyè lẹ̀. Ìfẹ́ tiẹ̀ ń bẹnu ẹbí púpọ̀. Téèyàn bá rí àpẹẹrẹ, kì í sowó nìkan tẹ́ nínú ẹbí yín, kí owó gan yìí tún ṣe nǹkan téèyàn lè torí ẹ̀ sọ pé ẹbí yín dáa. Ẹ nífẹ̀ẹ́ ara yín. Ẹbí àwọn Davido fẹ́ràn ara wọn gan. Tó bá rí Davido àti bàbá yẹn, bàbá Governor Adémọ́lá Adélékè, tó bá jọ ń jó, tó bá jọ ń ṣeré báyìí, ẹ rò kí bọ̀dá àti bí ẹ̀gbọ́n àtàbúrò bẹ́ẹ̀, bàbá rẹ̀ ni, àbúrò bàbá rẹ̀ ni. Ó fúrì ṣe púpọ̀. Davido kì í tiẹ̀, kì í owó tó ní àti bó ṣe rí òun kò jẹ́ kó rúgà. So because ọjọ́ orí tí Davido ní, ó lè mú ṣiṣẹ́. Ọjọ́ orí yẹn ò mú ṣiṣẹ́. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, mo kàn ń kí ni. Ọmọ mi dáadáa ni òun àti Burna Boy. Barakallahu fikum, Ọlọ́run ṣàlékún àbúrúkà yín. Ibi tí mo wá ń lọ gangan, òun láti kí Governor Adémọ́lá Adélékè pé ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire gan, ẹ kú oríire gan. Ilẹ̀ pò yìí máa yín gan. Ṣùgbọ́n ìwà rí dáa púpọ̀. Tí yẹn bá níwà rí, tí yẹn bá níwà rí, ah, ìwà rí dáa, ó jòògùn lọ. Kò sí nǹkan tí ó jù lọ. Ó kí yín, ẹ kú oríire gan, ẹ kú oríire gan. Governor Adémọ́lá Adélékè, ẹ kú oríire gan. Bọ̀ mo wá fẹ́ bá yín sọ̀rọ̀ kékeré kan. Gbogbo àwọn tẹ́jọ jáde tẹ́jọ du ipò yìí, gbogbo àwọn tẹ́jọ jáde tẹ́jọ dupò yìí, ẹ má rí wọn bí ọ̀tá yín, torí ẹ tún yìí ń lọ bòmíì ní, ẹ tún yìí ń lọ òkè míì ní Nàìjíríà yẹ, ẹ tún lè jẹ president. Ó kàn tí máa ń lanú òṣèlú kẹ́ máa kọrin búra yín ni. Ẹni tó bá ti wọlé, kò tún nídìí irun èébú gan mọ́ tá a fẹ́ sọ, because tí ò bá wọlé, kó wo bóun ó ṣe sunkún tó, ó ti mọ yín lá. So láti kọrin èébú búra yín ní òṣèlú ni, ààrẹ lè ṣe bí ọ̀rọ̀ ẹ̀sìn mọ́jẹ̀mú òṣèlú nù kẹ́ máa kọrin búra yín. Ṣùgbọ́n nínú ọkàn yín, ẹ jẹ́ kó ẹ change ẹ̀. Ẹ má rí ẹni tẹ́jọ dùn yẹn, àwọn tẹ́jọ dùn ìmọ̀ yé yín. Ṣùgbọ́n ẹnìkan wà tí àwọn afáwa kan tá máa ń, àwọn afáwa àgbà ní kiri tá máa ń dákọ̀ ẹ̀ báyìí dáadáa. Èèyàn rí lòun náà, èèyàn rí lòun náà. So tóun náà jáde tó bá yín dùn yẹn, ẹ má rí bí ọ̀tá yín.
Òun ló jẹ́ kẹ́ ẹ mọ iyì tẹ́ ẹ gbé dání ni. Òun ló jẹ́ kẹ́ ẹ, ẹni yẹn ló jẹ́ kẹ́ ẹ mọ iyì orí tọ́lọ́run ṣe fún yín yìí ni. Orí tẹ́nìkan ò bá báyàn dù, tẹ́ ẹ bá jọ díje láti gbà á, ẹ lè mọ iyì ẹ̀. Àwọn bàbá wa àgbà nígbò, ọ̀rẹ́ mi, bàbá wa Sheikh Talhat Al-Khalifa Adelakun, bàbá àgbà nígbò, àwọn náà máa ń sọ̀rọ̀ yẹn fún mi jẹ́ ànàkúnlá à nǹkan tí yóò bá fi, ẹni tí yóò bá fi ìpọ́njú rí kò lè mọ iyì rẹ̀. Ibi tí mò ń lọ gangan, ẹ má rí Alájí ṣé Munirudeen kíní kankan làwọn afáwọn yẹn máa ń pè wọ́n. Ẹ má rí wọn bí ọ̀tá yín. Obìnrin kan máa ń bẹ táwọn èèyàn ń ṣépè fún, kíní kan Àríkẹ́ àbí nǹkan. Ẹ jọ, ẹ má bàjá, ẹ má borí obìnrin yẹn jà. Ẹ jọ, ẹ jọ, tí gbogbo aráàlú bá ń bàjá, ẹ̀yin náà bàjá ti yín o, torí odò tẹ́ ẹ gùn yìí, ìmí tún ń bẹ wájú tẹ́ fẹ́ gùn o. Ẹ má jẹ́ kọ́lọ́run rí bíi pé ẹ̀ẹ́n ṣé pé tí n bá gbàdúrà rẹ lórí ọ̀tá rẹ, ṣé pé wọ́n tún wá lọ mọ́ta òun, ó tún máa dájú ẹ̀ bolẹ̀ ni, ó tún máa kó pónpó bò lórí. Ẹ má síbẹ̀ o. Ẹ jọ, kíní kan Àríkẹ́, ẹ̀rọ Àríkẹ́, ó kún nǹkan tí mo fi jáde gan. Kò yẹ kí mi fẹ́ ṣe irú fídíò yìí gan, torí èmi àti Davido á pèrè lẹ́yìn. Ẹ jọ, mo wá fún ẹ̀rọ Àríkẹ́ yẹn gangan ni. Ẹ má bàjá o, ẹ sì má ní lára. Kódà tẹ bá tún fẹ́ ṣe dáa tó jù bẹ́ẹ̀ lọ, ẹ tún sọ̀rọ̀ fún ìyẹn ni wọ́n fi rí i pé you are a good leader. Bẹ́ẹ̀ ni, torí lẹ́yìn gómìnà tó fẹ́ jẹ yìí, ìmí ìtúyìn mẹ́ta tí ẹ̀ tún jẹ o. Wàláì tàláì, torí ẹ dáa, Gọ́vùnà Adémọ́lá Adélékè, ẹ dáa gan. Kò sígbà tá a kọjá lọ́sùn yẹn tí mi kì í ṣàdúrà. Ìrìn àjò máa ń yá wa lọ́sùn, torí àwa máa ń tráfù gan. Ìrìn àjò máa ń yá wa lọ́sùn gan tá a fẹ́ gba Ọ̀ṣun kọjá. Ẹ ṣe délé fẹ́ ni, ẹ lọ gbogbo ìfẹ́ ríbi kan ní Ọ̀ṣun yẹn tí kò dáa. Nǹkan pé wọ́n tẹ̀ ti wọlé, mò ń sọ ni tó pé èmi rìnnàrìnnà ní mí, torútorú láfún mẹ́rin, torútorú. Gbà mí, a máa ń bọ̀ láti Ìbàdàn, a gba ọ̀nà Ifẹ̀ road, a gba gbogbo ọ̀nà gbọ̀ngàn yẹn, a lè kọjá ńgbà míì ní ọ̀nà gbogbo gbọ̀ngàn yẹn ní bí abi wá lóru, a máa lọ ní tìrìn. Ẹ try, ẹ jọ. Ibi èyí tí mo wá gangan fún òun ni pé ẹ̀rọ Àríkẹ́ yẹn, ẹ̀rọ Àríkẹ́ yẹn, jọ, tí gbogbo òru bá tiẹ̀ ń bàjá, ẹ̀yin má bàjá o. Ó nọ́mà tẹ́ ẹ bá rẹ́ni tákù yín, báwo lẹ ti fẹ́ mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn yín? Ṣé ẹ kàn ń retí pé kákà gbé governorship kalẹ̀ kí ó yá òun nu, ó yá lọ gbé ń bẹ̀ wọn bígbà tí ìyá yẹn gbóúnjẹ fún yẹn? Ẹ lè retí ẹ. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ṣe dáadáa, bẹ́ẹ̀ ṣe ṣe dáadáa tó, Ọlọ́run ọba tó dá gbogbo wa, tó dá gbogbo ẹ̀dá lọ, àwọn yẹn ń takù rẹ̀ náà. Síbẹ̀síbẹ̀, kò tún ní kó mọ̀ fún wọn lóúnjẹ láàárọ̀, kò tún ní kó mọ̀ fún wọn bí wọ́n ṣe mí. Ẹ lọ wọ hospital, ẹ lọ wọ àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní sinmi pé wọ́n ń ra oxygen ni. Àwọn kan dẹ̀ wà, wọn ò ra oxygen, wọn ò tiẹ̀ ṣe kankan, wọn ò sì sí lọ, wọ́n tún bú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ torí ẹ̀ kó ní kí òjò rọ̀ kó má délé wọn. Ọlọ́run ò torí ẹ̀ kó ní kílẹ̀ kí òun ràn kó má délé wọn. Ọlọ́run ò torí ẹ̀ kó ní kí atẹ́gùn fẹ́ kó má délé wọn. Ọlọ́run ò tún torí ẹ̀ pa wọn lọ́mọ. Ọlọ́run tún fún wọn lówó sí ni. Gọ́fúnà Adémọ́lá Adélékè, ìmọ́lẹ̀, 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 a kì í tó ní, a kì í tó ní gbà ká mọ́tò ní bá sọ̀rọ̀. Ẹ má ní obìnrin yẹn lára. Gbogbo Ọ̀ṣun State, gbogbo ibi tí ẹ ti ń dìbò, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bí ẹni tí ń bú obìnrin yẹn, ìní ẹ má bu, ẹ̀yin abẹ́ bu, ẹ̀yin ẹ bu, ẹ̀yin jọ ń búra yín nù. Torí mo rí fídíò kan wọ́n ti gbá ọmọ yẹn létí tán nà. Kí ló fẹ́ kó ṣe bí ebóṣèlú ni? Kódà ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, nígbà tí Fìrẹ́ọ́nà àti Musa tọ́jọ́ wà nínú odò, ẹ wá dúró fìtínà tí Fáráò fojú gbogbo ayé hàn tó tún pè é lọ́lọ́run. Ẹ wá dúró fìtínà tí Fáráò fojú Musa hàn tó fẹ́ pa wọ́n, tún wájọ wà nínú odò. Ẹ jẹ́ wọn kí Fìrẹ́ọ́nà tún fẹ́ sọ pé la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimina, kó tó di pé jìbìrì ní ẹ́ wàláyé tó bá sì rí wíńjọ náà, wàláyé Ọlọ́run foríjì. Gọ́fúnà Adémọ́lá Adélékè, Message mo pass ẹ̀ sí yín ni. Obìnrin yẹ̀rọ àríkẹ́ yẹn, ẹ má ní lára, ẹ má lè kó lù. Ẹ tún fún un láàyè, ẹ tún gbà láàyè, ẹ tún mú un déwájú bàbá wa Àtáọ̀jà lọ́sọ̀gbò, ẹ mú un déwájú wọn pé akálọ́ ọmọ bàbá, ọmọ bàbá ni ọ́, ẹ mú un débẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ ro kinní kan pé ṣé àwọn kẹ́ Tinubu, President Tinubu Jagaban, òun ló ní ẹgbẹ́ APC. Ẹgbẹ́ APC òun náà tí Tinubu jọ̀gá fún lẹ́làmọ́lẹ̀. Ẹ rí i pé káyọ̀fẹ́ ṣàbòsí fún yín, agbára rẹ̀ ń bẹ o. Tinubu ó fi hàn pé òun jẹ́ good leader, ó jẹ́ good leader. Ìyẹn náà ń fẹ́ kẹ́yìn náà rò. Ẹ má rí bàbá wa tó bá yín du ipò yẹn pẹ́tẹ́jọ ṣe kíní kan. Ẹ dàgbẹ́, ẹ ń bá mọ orúkọ bàbá yẹn kó bá mi kọ́ síbí tọ́jọ́ du ipò governor kíní kan ìbámijí kíní kan bí Nurudeen náà ń pè wọ́n ni. Àwọn àfáàwọ̀ àgbà ní Ìkirè, wọ́n máa ń dákọ̀ wọn ní dáadáa. Ẹ má rí bí ọ̀tá yín o. Tẹ́ bá tún ríra yín, ẹ ṣèkì ara yín, ẹ kíra yín, normal thing ni. Ẹ fẹ́ jọ túlù ṣe ni. Sòtò wá dìgbà míì, òun ló wọlé. Gbogbo àwọn tán jẹ́ bíi àwọn tán ti sọ̀rọ̀ sí yín rí, tán ti bú yín, tán ti sọ lálà sọ̀rọ̀ sí tẹ́yìn náà gbọ́ fúnra yín, ẹ lọ jókòó lẹ̀, ẹ gbé mi. Oyètọ́lá, ẹ ṣeun àfàwà àfàwà Ahmed Ọpẹ́yẹmí, barakallahu fikum. Oyètọ́lá tẹ́ẹjọ́ du governorship yìí, ẹ má rí bí ọ̀tá yín. Èèyàn rere lòun náà. Sẹ́wọ̀n kẹ́ mùsùlùmí sáà ni à ń bọ̀? Sẹ́wọ̀n kẹ́ mùsùlùmí sáà ni? Ẹ wo ti àwa tá a jẹ́ mùsùlùmí táwa wà lẹ́yìn yín, torí arípẹ́ ṣe dáadáa, alẹ̀ tí ń tọrọ àdúrà fún yín. Kódà yìí tẹ̀ tí mo Oyètọ́lá òun gan mi ìmọ̀ kẹ́nì kó jáde tó jẹ́ Oyètọ́lá tí ó tẹ́jọ dù tẹ́yìn ti wà lẹ́yìn yín. Munirudeen Oyètọ́lá à ń bọ̀, ìyẹn dáadáa lòun náà, ìyẹn dáadáa ni bàbá yẹn, ìyẹn dáadáa gidigidi ni Oyètọ́lá yẹn, ìyẹn dáadáa gan. But upon that, àwọn tẹ̀lé yìí sọ pé kí ni yẹn, ayé kì í balance. Àwọn tẹ̀lé yìí, adẹ̀fẹ́ràn yín. Ẹ tẹ̀ wo tiwa, àwọn ọ̀sán gbàdúrà kan lọ́wọ́ yín rí kábà nítorí owó tàfi tàbí tẹ́ ń fún wa láfi tẹ̀lé yín. Gbogbo nǹkan ó wọnú ara wọn ni. Tábà kùlùbù kùlùbà káwọ́mì wàmọ́ làá ìndà ázunubu ọ̀tẹ̀sítàì anfusun nufusan wàmọ́ làá ìndà á nasibu ma dhaka illa limudmaratin àdìmọ́ra aṣá ìdú rọ̀kíbù. Ìtumọ̀ tí mo wí in summarized way, òun ni pé àwọn èèyàn kan ó hate àwọn èèyàn kan, kò ní lẹ́sẹ̀ kan pàtó tó ṣẹ̀ wọ́n. Àwọn kan ó sì fẹ́ràn àwọn èèyàn kan, kò sì ní ní nǹkan rẹ̀ kankan tó ṣe fún wọn. Ọlọ́run ló mọ iye ẹni tí kò ṣe dáadáa fún èèyàn láyé, tẹ́sì máa gbé ọ̀rọ̀ ẹ̀ lérí báyìí bí gàtẹ́ fẹ́ kú. Ọlọ́run ló wá mọ iye táwọn èèyàn ń gba nǹkan lọ́wọ́ rẹ̀ tó ṣe pé wọn ò tún wá torí ẹ̀ka fẹ́ràn rẹ̀. Ẹ̀yájú Amúrúdín Bọ́lá Ìbámijì à ń bọ̀. Gbogbo àwọn tí wọ́n ṣe tí wọ́n yẹn, ẹ má rí wọn bí ọ̀tá yín. Ibi tí kálukú wà náà ni ó dúró sí. Munirudeen Oyèbámijí à ń bọ̀, ìyẹn dáadáa lòun náà. Ẹjọ́ kíra yín. Alájú Munirudeen Oyèbámijí, tẹ́ bá ń rí live mi yìí, ẹ try láti pe Governor Adémọ́lá Adélékè Ìmọ́lẹ̀, ẹ pè é láàárọ̀ yìí, ẹ tètè kí pé congratulations to you. Yẹ́n mú nákàrà yóò múná àlékà ní ọjọ́ téèyàn ó jẹjà, ó wà ní ọjọ́ ayé. Ọjọ́ tọ́jà ó jẹyàn, ó wà ní ọjọ́ ayé. Ní ọjọ́ tọ́jà bá jẹyàn, tó bá tún wá ṣe bẹ́ẹ̀ pé ó jẹjà, Ọlọ́run wà rí pé ah, nígbà tó pé Ọlọ́run ló lọ́jọ́, òun ló nígbà, òun ló lásìkò, yóò wá mú ọjọ́ tìyàn wá, yóò mú gbà tìyàn wá, yóò máa sìkò tìyàn wá. Ẹ tètè kíra yín, ẹ kíra yín, ẹ tètè kíra yín, ẹ tètè kíra yín nísìn nísìn nísìn. Ṣẹgbọ́ alájí wa à ń bọ̀, Munirudeen Oyèbámijí à ń bọ̀, Munirudeen Oyèbámijí, Munirudeen Bọ́lá Oyèbámijí, à ń bọ̀, insha Allah. Ẹ̀yin náà jẹ́ governor láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Lẹ́yìn eléyìí, ẹ̀yin ló kàn tọ́lá yìí náà ń ṣe dáadáa. Èmi ò fojú kan ẹni yẹn rí o, ṣùgbọ́n làbárí wọn tẹ̀mí lọ́wọ́ látọ̀dọ̀ àwọn afá wa, bàbá wa kó máa dùn dáadáa. Wọ́n ròyìn yẹn gan-an bó ṣe ń ṣe dáadáa tó. Ọ̀pọ̀n dáàtì náà, àwọn ò sáà tẹ̀lé, èmi ò tẹ̀lé. Governor Adémọ́lá Adélékè lèmi tẹ̀lé. Èmi ò sì gba táyà mọ́tò báyìí lọ́wọ́ ìgbà 1,000 lọ́wọ́ Adémọ́lá rí, kẹ́ ẹ̀ lè mọ̀. So ibo lè fẹ́ fi yẹn sígbà tí a bá mójútó, tó bá wá dé pé àwọn tí wọn ò sí títí yín lẹ́wà ló ń bá jà, àbí lẹ́ ló ń ní lára. Irú ẹ̀rọ àríkẹ́ tó sọ̀rọ̀ sí yín, tó ṣe gbogbo nǹkan tó ṣe ń ẹ wá òkè ìfàyè ní ọ̀la Òṣogbo yìí tó ń tẹ́ bá lè fẹ́ fi ṣe, ẹ fi ṣe náà ni, ẹ sì ṣe gbé ń ní ọ lára. Tẹ́ bá lẹ́ ní ẹ̀rọ àríkẹ́ lára, wàláhì tọ́lá Ọlọ́run yóò rí nira àfitọ́lọ́ bàbá rẹ̀ lókù. Tó bá wá dé pé èèyàn lè fẹ́ ṣe ó dáa, àwa tẹ́ ẹ̀ fún ní kankan tá a ṣe ti yín kọ́, kílẹ̀ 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 ṣe fáwa? Àwa tẹ́ ẹ̀ fún náírà kan rí kọ́. Èmi ò gba náírà kan lọ́wọ́ Adémọ́lá Adélékè láyé rí mi rí. First tenure rẹ̀, abẹ́lẹ́wọ̀n fún ọ wọlé. Second tenure yìí náà, abẹ́lẹ́wọ̀n fún wọlé. Káàdì kò wọlé láàárọ̀ yìí nísìn, irú fídíò mi tán náà post káàkiri wọn gbé jáde ni, ẹnì kó ti jáde tí ó ti ṣe live fún mi. Kódà kò tún ní jẹ́ Kírísítẹ́nì, àfáà ni ó jẹ́, tí ó bumi bumi dáadáa sẹ́wọ̀n kí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ bú àwà, tí ó bumi bumi dáadáa. So ìgbà tẹ́ ẹ̀ wá fún wa ní kankan rí ta abẹ́lẹ́ ọ̀hún fún yín, tọ́lọ́run sì ní kásìkò tó kó sì gbà yín náà, ẹ wá wò ó, ẹ ṣe síra wọn. Ní tí mo bá wá gangan láàárọ̀ yìí, mo bá yín dúpẹ́ o pé mo kí Ọlọ́run lára yín, pé Ọlọ́run tẹ̀lé yín. Àmọ́ ẹ̀rọ àríkẹ́ yẹn, ìyá ẹ̀rọ àríkẹ́ yẹn, ẹ má kó nira bá. Àwọn kan sọ láì pé ẹ̀rọ àríkẹ́ ìyá kú lóṣogbo àá, torí kíni kò yẹ kó kú lóṣogbo? Normal thing, game ni. Ó lè dọ̀là ní sèkó tún di Accord padà. Ẹ̀yin gan ṣe bí PDP lọ́wọ́ à ń jẹ́ òní ìtẹ́ padà dàkọ́ọ̀dù, àyíbẹ̀ ẹ̀kọ́ ló ṣe rí ni. Ṣe ọdún 4 sísè sẹ́yìn rò pé ẹ́ di Accord ni? Ṣe bí PDP rí bákan lẹ́fi kó ń bẹ́ẹ̀? Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ náà. Ẹ̀yin àtẹ̀rẹ̀ àdúkẹ́ wọn lè padà tún wà ní the same ẹgbẹ́ mi tó wà padà tún yá. Owó ọ̀rọ̀ rẹ̀ ni mo bá wá, ẹ mọ̀ ní lára. Gbogbo ẹ̀yin tẹ̀sí ní sínú pé abáfẹ́lẹ́ wọlé ẹ̀rọ àdúkẹ́ ṣàgbákò, ẹ má jẹ́ ó ṣe àgbákò kankan ju àgbákò orin lọ. Ẹ tún sóore fún un, ẹ mú lẹ́yìn lọ́sọ́dọ̀ kábíyèsí. Ẹ tiẹ̀ kí obìnrin ní ẹ wo bó ṣe láyà. Irú ẹ̀yìn báwọn ẹ̀ ní tádànù, ẹ máa mú un ní obìnrin nínà tó wá dúró bí ọkùnrin. Ó yẹ ká ẹ lè mọ̀ kí eléyìí akọgun ni láàrin gbogbo Ọ̀ṣun. Kò wá bẹ̀rù pé ẹ pa òun, kò bẹ̀rù pé irú èèyàn báwọn èèyàn kì í ta wọ́n dànù. Ẹ má ta wọ́n dànù, wọ́n yẹ ta irú èèyàn báwọn dànù, ẹ máa fà á mọ́ra ni. Ìgbà mélòó náà fi máa ń chẹ́ǹjì ohun òṣèlú yín? Ohun òṣèlú bò? Àwọn tẹ́ ẹni kan jà ń gbẹ wọn ọjà, àwọn tí wọ́n sí ní pátì kan náà wọ́n ọjà náà. Ẹ má bínú, ẹnìkan ní sheik, but èébú èpè ìyá yẹn ó pọ̀ tó ṣẹ́ fún Adeleke. Bẹ́ẹ̀ ni àdúrà ó dà. Ṣé èpè rẹ̀ wá sẹ́ nísìn? Èpè rẹ̀ ó sẹ́ ẹ̀. Davido nìkan tó jẹ́ ọmọ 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 fún Adeleke, ó lè ra ìyá yẹn pa, ó lè bọ́ tó fi kú normal. Ẹ má torí ẹ bàjá, ẹ filẹ̀. Tádélékè bá mú tó bá pa nísìn, ó pa náà ni. Wọn ò ní kí yín ipa ẹ̀ ṣeun pé lágbára ìtàn fi lè kí yín. Adeleke governor, ẹni gbọ́ Ọlọ́run ẹ̀ ní sórí ibú. Ìtàn fi lè kí yín pé ṣé dáa, òun ní kẹ́ ẹ tún ṣe rere fún ẹ̀rọ àríkẹ́. Ìtàn fi lè tell Ambo to give it to her. Okay. Ìtàn fi lè ṣe pé ẹ káre governor, Ìtàn fi lè ṣe kárí sí yín ipẹ́ ṣe dáa, òun ní kẹ́ ẹ ṣe rere fún ẹ̀rọ Àríkẹ́. Ẹ má bàjá, ẹ pé ẹ famọ́ra ẹ̀rọ Àríkẹ́. Gbogbo ìgbà tó ṣe fún mi, èpè yẹn náà àdúrà ló já sí fún mi, ṣùgbọ́n kò sí wàhálà, gbogbo ara yìí máa tún rí i ṣe. Tẹ́ ẹ bá lè bùn lówó, ẹ má ní lára. Tẹ́ ẹ bá lè fún nípò, ẹ má ní lára. Ẹ fúri rẹ̀. Anabi Muhammad sallam ó síbẹ̀ fáwọn kan ní Maka, ó ní ẹ máa lọ ìzàbù wa antum tulaqa. Àwọn tí wọ́n dínà dánábì, àwọn tán ní lára, àwọn tí wọ́n fi, àwọn tí wọ́n wá bí ó ṣe ṣubú, anabi sì ní ká máa lọ. Àwọn kan nu wọn, wọ́n sá lọ́dọ̀ àwọn kèfèrí, àwọn kèfèrí gangan, wọ́n sá wọnú ilé wọn lọ. Anabi sì ní ah, tó bá ti wọnú ilé lágbájá, ẹ filẹ̀, torí pé èèyàn ni, ó kàn jẹ́ kèfèrí ni. Ẹ̀rọ Àríkẹ́ gangan, ọ̀rọ̀ rẹ̀ ń bẹ nú ọ̀rọ̀ tí mo wá sọ gangan, òun gangan ní important ọ̀rọ̀ tí mo mi mọ̀ yá yẹn rí o, mi mọ̀ rí o. Mo kàn wó bí géèmù yìí ṣe lọ ni. Tẹ́ bá ní kẹ́ ẹ lo bẹ́ẹ̀ ṣe tó, ó kọ yóò tún bàjẹ́ pé kí asàbámọ̀ pé agbágbára fẹ́lẹ̀ yìí. Ẹni tó ń pè ní alágbára, alukọ̀wíyù, alágbára gangan, gọ́fúnà ìǹdẹ́kí láìfù yìí pẹ́. Davido ó ti máa gbọ́ mi. Ẹni tó ń pè ní alágbára, òun ni mọ́mọ́ lákàwá àfa, ẹni tó lágbára àti ṣèyàn báṣibáṣi, tó lágbára àti ṣèyàn jákujáku wá àfa, tó wá mójúkú fún tọ̀hún, òun náà ń pè ní alágbára. Wọ́n ní the governor does not need to call her o, you should just free her and instruct people to free her. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò ní ìdíkan fún kankan tàn bá fẹ́ fún èmi nìkan kọ́ sí Ọlọ́run ni, ìwà Ọlọ́run nu. Ẹn tó ṣe kèfé sọlọ́run jù láàárọ̀, Ọlọ́run ti kẹ́. Tàn bá wà lè ṣe kásá mọ́ ní lára kan filẹ̀. Normal thing ni. Tí o bá ṣe bẹ́ẹ̀, bó làwa ló ṣe mọ̀? Àìmọye ẹni tó bú yẹn, tó bú yẹn, tó bú, tó ṣe nǹkan tí ò dáa, tí a sì filẹ̀ pé alágbèjọ́ kó mọ lọ́jà rí táyọ̀ fi dọ̀run. Ìwà tí ó mú yín, ẹ̀yin Adeleke family, tí Ọlọ́run fi gbọ́lá lọ́wọ́ yín, Ọlọ́run ní jẹ́ kẹ́ rí hù agbá lọ́wọ́ Ọlọ́run. Ìwà tí ẹ hù tọ́lọ́run fi gbà ọlá lọ́wọ́ yín, Ọlọ́run ní fún yín hù. Ọlọ́run kẹ́ yín o. Mo jowú Ọlọ́run ṣe ṣe fún yín o, kó sànú àwa náà bẹ́ẹ̀ o. Ìwà ẹ wo Davido, ẹ wo ọmọ kékeré yẹn tó ní plane, ó ní jet tiẹ̀ fúnra rẹ̀. Abẹ́rẹ́ rí nǹkan báwọn. So ẹ wò yẹn náà mọ́ lára. Àwòlá alákàfà àwòlá súnmọ́ àwòlá alákàfà àwòlá. Ẹ jọ ìyá wa ẹ̀rọ Àríkẹ́, gbogbo bí táyà náà bá ti rí opportunity láti sọ̀rọ̀ tí ó pa ogun tẹ̀sí rẹ̀, ẹ̀ sọ. Géèmù ni, géèmù lòṣèlú, géèmù ni. Ibi tí Ọlọ́run fẹ́ ṣe é sí ló ṣe é sí òun. Bẹ́yìn ṣe ń ṣépè làwọn ń ṣàdúrà ṣẹ́gẹ̀tì ń sìn. Bẹ́yìn ṣe ń ṣépè fún un pé kò ní rọ́nà lọ, làwọn ń ṣàdúrà pé Ọlọ́run gbàdúrà wa. Àwa sì ti ṣàdúrà tipẹ́tipẹ́ gan kẹ́yìn tó ṣépè. So kò ní wu àwa náà kádùrà tó àwa náà kó má ṣe kí ni o, kó má gbà. Ẹ wọ àwọn afá wa tí wọ́n ń ṣàdúrà fún Aláàjì wa à ń bọ̀ yẹn, afá mi ni wọ́n. Àjọ ń jajọ́ múnú nínú àwo kan náà ni. So àwọn dẹ̀ ń bá tiwọn lọ sọ́nà ibì kan, èmi ń lọ sọ́nà ibòmíì. So kò dìjà, kò dọ̀tá. Géèmù ni. Yawmun laka wa yawmun alayka. Ọjọ́ kan wà yóò jẹ́ tíyàn, ìkó tún wà yóò tún jẹ́ pé kò ní jẹ́ tíyàn. Lose or gain náà ni. Àmọ́ mo fẹ́ kẹ́ fi ra ọjọ́ ọ̀la kalẹ̀. Alhaji wa Nurudeen Adémọ́lá Adélékè, yóò wù yín kẹ́ ẹ jẹ́ president Nàìjíríà. Mo mọ̀ pé nínú tó le tó gé ẹ̀yin yìí tẹ̀ dá fún kẹ́ ẹ jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè yìí, Nàìjíríà yìí, wàláì, torí Adémọ́lá Adélékè yìí ti dáa jù, ó ti dáa jù.
Ìyìn ríbi tó ti bínú rí, ẹ̀rín ni yóò mọ̀ rẹ́rìn, yóò mọ̀ jó ni, yóò mọ̀ jó ni, yóò mọ̀ jó ni. Ǹjẹ́ o jẹ́ kí mi jẹ́ láyé pé irú èèyàn wo lè lè báyìí náà? Yóò mọ̀ rẹ́rìn, yóò mọ̀ jó ni, yóò mọ̀ rẹ́rìn, yóò mọ̀ jó ni. So gbogbo àwọn ibi tí wọ́n bá fi campaign against yín, tẹ́yìn náà bá rí pé ah, ibi mo kù síbi lóòótọ́, níta fi mọ ibi tẹ́ kù sí òun náà níbẹ̀ tí jọ dùn yẹn, wọ́n ti fi ibi tẹ́ kù sí bú yín, ẹ lọ tún bẹ̀ ṣe ojú bẹ́ẹ̀ náà lọ. Ẹ jọ̀ọ́ tó tọ́ lọ́hùn. Lẹ́ẹ̀kan sí, ó kí Governor Adémọ́lá Adélékè pé congratulations. Wọ́n á kí ọmọ mi Emir Ọlálékan Emir àti gbogbo àwọn bọ́ọ̀sì yẹn yẹn, mo kì í pé ẹ kú oríire. Tọ́lọ́hún ò dá wa ní lẹ́bi, tọ́lọ́hún ò dá wa lẹ́bi. Ìmọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ọpẹ́ àlámọ̀dá nínú ọ̀nà tẹ́ fi gbà dúpẹ́ Governor Adémọ́lá Adélékè, ẹ dákun, ẹ bá mi gé àárín yìí fún wọn kán gbọ́. Nínú ọ̀nà tẹ́ fi gbà dúpẹ́ òun ni kẹ́ ẹ mú ṣàforíjì, kẹ́ ẹ mójú kúrò fún gbogbo ẹni tó bá sọ̀rọ̀ sí yín tó dùn yín, ó bú yín lé bu ara ni, ó fi kíní kan bú yín ni, ó ṣépè fún yín ni, ó ṣe kíní kan fún yín ni. Nínú ọ̀nà tẹ́ fi gbà dúpẹ́ fọlọ́run òun ni kẹ́ ẹ mójú kúrò fún wọn, most especially ẹ̀rọ àríkẹ́ yìí. Ẹ gbà láàyè filẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tó ṣe nínú ìlú yẹn náà. Ẹ jọ̀ọ́, a máa ń sọ pé a máa ń kọrin kan lágbàjì lọ́dọ̀ wa nílé wa pé oore yìí pọ̀ ó pọ̀ ó jọ pẹ́ lọ, kì í sọ ọ̀fẹ́ ní tó lọ́pọlọ, bọ́lọ́hún bá sòrè tó pọ̀ fẹ́yàn, ọpẹ́ ló tọ́ kó tẹnu ẹ̀ jáde. Oore yìí pọ̀ ó pọ̀ ó jọ pẹ́ lọ, kì í sọ̀rọ̀ ọ̀fẹ́ ní tó lọ́pọlọ, bọ́lọ́hún bá sòrè tó pọ̀ fèèyàn, ọpẹ́ ló tọ́ kó tẹnu ẹ̀ jáde. Oore yìí pọ̀ ó pọ̀ ó jọ pẹ́ lọ, kì í sọ̀rọ̀ ọ̀fẹ́ ní tó lọ́pọlọ, bọ́lọ́hún bá sóore tó pọ̀ fèèyàn, ọpẹ́ lóòótọ́ kó tẹnu ẹ̀ jáde. Adémọ́lá Adélékè, à ń kí ẹ o, ọpẹ́ lóòótọ́ kó tẹnu ẹ̀ jáde. Adémọ́lá Adélékè bàbá Davido, ọpẹ́ lóòótọ́ kó tẹnu ẹ̀ jáde. Adémọ́lá Adélékè Núrù Hìmọ́,
ọpẹ́ lóòótọ́ kó tẹnu ẹ̀ jáde. Adémọ́lá Adélékè bàbá Davido, ọpẹ́ lóòótọ́ kó tẹnu ẹ̀ jáde. Àfàwà Amir TV, bàbá dáadáa, àmọ̀fẹ́ Sheikh Abdulhakeem the comrade eléríire, ẹ̀kọ́ àsọ̀kalẹ̀. Ọlọ́run jẹ́ ká rí i pẹ́ lábẹ́ kí àfàwà àgbà kó máa dùn, Ọlọ́run jẹ́ kẹ́mi ó gùn. Àhàkà máa wá sáà fi ṣe dà wọ́n kó àdúró ti Alhaji Nurudeen lọ́dún tí ń bọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run gbà tó bá ti parí ọdún mẹ́rin.
Next election, pẹ̀lú Ọlọ́run jẹ́ kí Alhaji wa à ń bọ̀ náà káwọn náà wọlé. Bó ṣe máa rí lọ́nu, ẹnìkan tún jẹ́, ẹnìkan tún jẹ́ náà ni. Ọlọ́run jẹ́ ká rí i pẹ́. La hawla wala quwwata illa billah. Governor Ademola Adeleke, congratulations to you, congratulations to you. Gbogbo àwọn tí wọ́n jọ dú pẹ̀lú yín, ẹ má rí wọn bí ọ̀tá o. Gbogbo àwọn tán dìde against yín, ẹ má rí wọn bí ọ̀tá o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.